Ọ̀kan nínú àwọn gbajúmọ̀ olórin fújì ní orílẹ̀-èdè Nàìjíríà, àwọn náà ni wọ́n wà pẹ̀lú wa yìí, ibi tí a ti máa jomitoro ọ̀rọ̀ fún bí ìṣẹ́jú díẹ̀ lórí ọ̀rọ̀ fújì àbí tí àwọn gangan tí wọ́n bá iṣẹ́ fújì dé. Ẹ̀ẹ́dẹ́ bá gbọ́ Istijaba, Istijaba, àwọn náà lẹ́ ń wò ní gbàgede wa. Bọ́ká tó wọlé, ẹ bá forí wọlé sà.
Mo dúpẹ́ fọlọ́run tó sọ mí dẹni àpọ́nlé. Mo máa dúpẹ́ fọlọ́run tó sọ mí dẹni ẹ̀sìn. Ẹ̀dá tó bá mọ̀nú rẹ̀, ó ní láti dúpẹ́. Alhamdulillahi, àlékún mọ̀ bẹ̀rẹ̀ fún ẹ. Ẹ̀mí Tajudeen Alábí, Istijaba lèmi jẹ́. Àríyé mọ̀kàn Alábí, ẹ̀mí Tajudeen Alábí, gbàdúrà. Torí níbikíbi mo fọwọ́ gbà ọmọ ìlú Ìlọrin, èrè Alímì o. Ìlú tó jìnnà síná tó súnmọ́ ní ìjọ náà ní Alábí. Ọkùnrin Ìlọrin ṣèbí afáàní, obìnrin Ìlọrin àlímọ́tò ní gbogbo ìlú Sólùpà náà ní ìwà ṣáì ṣé wà ní ìlú.
Bàbá ọlọ́rẹ̀ ti bọ́ látẹnu Istijaba, ẹ ti rí i pé ó pọ̀ ńlẹ̀, ó pọ̀ ńlẹ̀, ó pọ̀ ńlẹ̀. Eléyìí pé bóyá ẹnìkan ló bá wa kọ́, àwọn náà wà wọ studio akọ́. Ẹ̀sìn máa bá ti máa mú olórin gidi, wọ́n máa studio wọn sí studio, ẹ̀ máa rí i pé wọ́n máa ṣe bọ́n ṣe. Bàbá ajá mú báyìí kí ẹ kó tó di SARS kò yí, táwọn yẹn bá ti ń dárúkọ Màláìkà, wọ́n máa ń mú Istijaba mọ́. Wọ́n dàbẹ̀ ni pé ẹ fẹ́ mú orúkọ yín mọ́ orúkọ Màláìkà ń gbà yẹn. Ìgbà lójijì ni iná yí tó di pé iná wò pé a mo ti tó tán, mo tó dá wàhálà yàrá mi, Istijaba ni mo jẹ́ sìn. Kí ló ṣẹlẹ̀ nígbà yẹn?
Ọlọ́run tí olókì fújì máa lọ sókè, Ọlọ́run tó wálé iṣẹ́ ẹnìkan fún wa náà kò ní dàrú. Àtẹ̀yìn àwa àti ẹ̀yin olólùfẹ́ wa àti ẹ̀yin tí mò ń bá sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, gbogbo wa, iṣẹ́ wa ní ìṣe o. Tajudeen Alabi sí tẹ̀ wò ní ayé ìgbà kan, àwọn ọmọ sọ pé Tájù kò sí.
Ẹ Tájù Pàṣọ ẹ wà ibi tí mo fẹ́ lọ nìyẹn, mo gbé síra wọn ni, mo gbé síra wọn ni, mo gbé síra wọn ni.
Mo mọ̀ pé Tájù Pàṣọ ṣẹgẹt ó ṣe rí náà nìyẹn. Tájù Pàṣọ Istijaba tó wọlé, ṣé wọn pé téèyàn máa ṣiṣẹ́ kan tí Ọlọ́run bá gbàdúrà, èèyàn láti ní ìtẹ̀síwájú lórí ẹ̀. Ọlọ́run kò forí jì bàbá wa
Àmín.
Àṣìṣe wọn Ẹni pé nígbà kan, Alhaji Àyìndé Wàsíù, wọ́n jẹ́ Wàsíù Àyìndé Barrister.
Àmín, àmín.
Nígbà tó yá, wọ́n di Wàsíù Àyìndé Marshal. Ṣẹgẹt àti wọ́n fún Alhaji Suleiman Alao Adékúnlé Màláíkà ẹ̀kúnlé ló jẹ́ tẹ́lẹ̀. Ìyá ó di Màláíkà ìjẹun bẹ́ẹ̀ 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 ṣe. So ìyẹn láti wọ́n ní tí ọmọ bá tó lọ́kọ, wọ́n láti lọ́kọ, tó bá tó ládàá, wọ́n láti ládàá. Sídà bá ti mú jẹ́ yẹn náà, kò ṣe pé easy wà láàrin àti ọ̀sán ṣẹ̀gẹ́tì sọ wípé ẹni tí ò mọ mi jáde àwọn mi ò Àlàbí Tajudeen ni lèmi ń jẹ́ Tájù Pàṣọ táyé tí mo ti pẹ́ ọ̀pọ̀ ti sún mo forúkọ kórúkọ Istijaba làbí tún láyé tún pè é ní.
Bàbá, á rí i pé tí èèyàn bá ń jẹ́ orúkọ ẹnìkan, ó máa nìkan tí èèyàn rí tí a fi ń bẹ̀rẹ̀ náà jẹ́ orúkọ. Jẹ́ ìgbà tẹ́ ń jẹ́ orúkọ Pasuma yìí, ìjọ ní àwọn oore kan tó mú bá yín yẹn pé ah, pẹ̀lú pé mò ń bẹ́ ni jẹ́ orúkọ, oore tí mo rí bẹ́ẹ̀ ni.
Alhamdulilayi, kò iṣẹ́ fújì láti bàtẹ́ ti bẹ̀rẹ̀ torí iṣẹ́ tí èèyàn bá ń ṣe tí Ọlọ́run fi gbàdúrà, wọ́n ní ẹ̀dá tó bá ti ní lólórí, àṣírí ẹ̀ ti bò. Ṣé tí a bá ṣe tó fi kọ́lé, àwọn ṣe yàrá kan lè kọ́, ṣe àwọn pé àlùbáríkà ti wọnú ẹ̀. Nígbà tí mo ń jẹ́ Tájù lọ sí dáadáa ṣẹlẹ̀ nígbà tí mo jẹ́ Istijaba, orúkọ Istijaba gẹ́gẹ́gẹ́gẹ́, ìtumọ̀ ẹ̀ ní pé gbígbàdúrà. Ṣe mọ̀, so àdúrà tó gbà sí àlékún Ọlọ́run ṣe.
Nígbà tí mo jẹ́ Pasuma, alhamdulillah, àti mo jẹ́ Ìsìjàbá yìí náà.
Nígbà tẹ wá yí orúkọ yẹn padà sí, àwọn fans Paso máa wọ pé arákùnrin yìí ó ti gbẹ̀ngbẹ̀ bọ́ jẹ́, ó ti ṣe nǹkan tí ò da, a máa padà lẹ́yìn ẹ̀.
Ẹ kò sí nǹkan bẹ́ẹ̀ ṣẹ́gẹ̀t, kò sí nǹkan bẹ́ẹ̀ torí àwọn fans Alhaji Wasiu
Irú ìyàwó ni Paso?
Pasuma.
Ẹ má parọ́ o, ẹ má gbé bí a torí pé ẹ wà lójú kíní o.
Èèyàn dáadáa l'Alhaji Wasiu.
Wọ́n ṣe nǹkan tí ò da fún yín rí?
Ẹni kò sẹ́ni tó pé, kò sí ẹni tó pé. Ẹni tó bá ń ṣe dáadáa fún wa ní lọ́kàn pé ó máa ṣe mistake jọ ṣẹ̀gẹ̀t. So ìwọ tí wọ́n ń ṣe dáadáa fún yẹn, ìwọ ní kó ní lọ́kàn pé tó bá ṣe mistake, dáadáa tó ti ṣe rí yẹn, wàá wá múnú ẹ̀ àfi dín ìdá yẹn, torí pé ẹ̀dá ènìyàn jẹ́ ṣẹ̀gẹ̀t nílé, torí pé bóyá wọ́n ṣe nǹkan tó bá kú díẹ̀ wà ní ìdá lọ́rọ̀ tèmi Pasuma.
Gẹ́gẹ́ bí gbajúmọ̀ onífújì torúkọ ẹ̀ ní ìgboro dáadáa, ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ láàrin Táyé Currency àti Pasuma, ojú ò lẹ́yìn fi wò ìyàwó ló kọ sẹ́yìn?
Ẹ rí i pé mo rẹ́rìn.
Olùkọ́ rẹ́rìn.
Ṣe rí ọ̀rọ̀ fújì fúrọ̀tà ní gbọ̀ngàn tí fújì ní gbọ̀ngàn, ó ní àwọn olólùfẹ́. A bá fẹ́ sọ òdodo tó wà bẹ́ẹ̀ ṣẹ́gẹ̀t, tí nǹkan bá ṣẹlẹ̀ láàrin wa nígbà míì, a máa fẹ́ fojú fò ṣẹ́gẹ̀t pé ọ̀rọ̀ yóò tó nǹkan, but àwọn tí wọ́n jẹ́ fans nígbà míì, wọ́n máa ń fẹ́ ọ̀rọ̀ lójú. Ṣé wọ́n ti wá fi ọ̀rọ̀ yẹn lójú, àwa tí a lọ̀rọ̀, àwa ló yẹ ká wò pé ṣó yẹ kí nǹkan yìí rí báyìí, torí pé ibìkan la ti ń bọ̀ tẹ́lẹ̀ kó tó di pé nǹkan yẹn ṣẹlẹ̀. At least bàbá àtọmọ tí wọ́n bí tí bàbá tí ó bí ọmọ nínú, tí wọ́n ṣe lè rẹ́ tó, wọ́n á níjọ́ kan tí nǹkan kan ṣẹlẹ̀ láàrin tó wá torí pé òun bàbá òun ṣẹ̀ òun àbí ọmọ òun ṣẹ̀ òun, òun ò wọ́n jọ jẹ́ bàbá àti ọmọ mọ́ ṣẹ́gẹ̀. Kódà for example, tí ìyá bá bí ọmọ, right, nígbà tó bí ọmọ yẹn, tó bá ṣe ọmọ yẹn, ọmọ yẹn, ọmọ yẹn, lọ́jọ́ tí ọmọ bá ti níyàwó àbó lọ́kọ, sọ pé ó ti kúrò níta àwọn òbí ẹ̀. Ẹ ti understand mi?
Àgbọ́yé.
Ṣẹ́gẹ̀, so ó ti kúrò níta àwọn òbí ẹ̀, ó ti di ti ọkọ yẹn. Tó bá fẹ́ ṣe right, wọ́n ní tó bá ní bàbá rẹ̀ ń pè ẹ́, tí ọkọ bá ní má lọ, tó bá fẹ́ ṣe right. Ṣẹ́gẹ̀, so irú ìgbà yẹn tí wọ́n ti jọ wà yẹn, wọ́n ti jọ ṣe oríṣiríṣi oríṣiríṣi sí àná, àwọn ni ò yẹ kí wọ́n fi àyè gba wàhálà láàrin wọn, torí pé Fuji music lẹ́yìn kì í kà sí dọ́là dọ̀túnla. Kò sí bí bàbá Taye Currency ó ṣe lè ṣètò àwọn èèyàn tó ti mọ̀ látara Pasuma, wọ́n á sì máa sọ pé àwọn Pasuma.
Pasuma ni.
Ṣẹ́gẹ̀, kò sí bí ó ṣe lè rí ara àwọn kan náà tó pé wọ́n sì máa jẹ́ kí Alhaji Wasiu náà kí ọmọ tó ń sọ yìí o, ilé tó kọ́ ni o gbọ́dọ̀ wò ó. Ṣẹ́gẹ̀, so àwọn èmi bẹ̀ àwọn méjèèjì níbẹ̀ kí wọ́n wo bí wọ́n ti ń bá bọ̀, kí wọ́n má fi àyè gba àwọn èèyàn láti gba
Record mélòó ní Ìsìjàbá ti ṣe?
Mo ti ṣe tó bí record
Márùn. Ẹ rántí wọn?
Àwọn tí ìgbà àtàlájì Pasuma ló sọ.
Ok, kí ló kọ yẹn?
Ilẹ̀ authority.
Ok, ṣe lẹ́yìn ńkọ́?
Mo ṣe imagination, mo ṣe inspiration, mo ṣe Kwara to Lagos. Kwara to Lagos yẹn àti ìyá àjọṣe.
Ẹ̀yin obìnrin, ẹ máa ń fẹ́ràn obìnrin. Ìyàwó mi lẹ́ni?
Ṣé yóò fẹ́ràn obìnrin?
Ah, ìyàwó kan lèmi nì. Ìyàwó kan lèmi nì.
Ìyàwó kan lèmi náà.
Ẹ ṣúọ̀, ẹ ṣúọ̀?
Kò sẹ́ni tí yóò fẹ́ràn obìnrin.
Ah, ẹ ṣúọ̀ yẹn, ẹ lè answer ẹ.
Obìnrin tí a rí yẹn, àwọn onímọ̀ọ́mọ̀ títí wa o, àwọn alátìlẹ́yìn ọkùnrin. Bọ́kùnrin bá ní mọ̀mọ́ tajú ní ó láti níyàwó tajú. Obìnrin tí ẹ rí yẹn alátìlẹ́yìn ọkùnrin.
Ká máa fẹ́lẹ̀ lọ, kí ni káwọn yẹn máa retí lọ́dọ̀ Istijaba, pàápàá tọdún léyà ń bọ̀ wájú yìí?
Record pọ̀ lójú ọ̀nà láìpẹ́. Lágbára Ọlọ́run tí sì bá wọn láyé. Ibẹ̀ ni mo ti kọrin pé Tájù Àlàbí dé, Istijaba dé, Àlàbí dé, Arírèmọ́kọ̀ dé, Àlàbí dé, òfúolúwa sọ̀nà kan wọn ò dàgbà òkú ọmọ ojú omi dé ẹ̀ ọ̀gbọ̀n. Àní mo tún ti dé pẹ̀lú lógo mi, mo tún ti dé pẹ̀lú lógo mi. Ayé mọ́ mi mọ́ lógo mi ò ní mo lóyún ọlápẹ̀dé mọ́mọ́ pé tánà ọ̀jọ̀gbọ́n olóò.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ kú ohùn. Yàtọ̀ sí pé àwọn èèyàn mọ Istijaba mọ́ Pasuma dáadáa, àwọn tó máa bóyin lọ lágboolé Fújì, wọ́n tún ní pé àyèpọ̀ tó dẹ́mọ́rán lọ láàrin Istijaba àti Alhaji Sulaiman Malaika Madiba. Àjọṣepọ̀ yín báwo ló yẹ bẹ̀rẹ̀? Irú ìyẹ̀wò ni màlá?
Sulemana Alao Ibla Fuji mẹ́kú Mọ́ndìbà Ibadisamu bàrà ẹ̀jẹ̀ mi gẹ́gẹ́ ní omi ara Sulemana Alao Alao lómi ara gbígbàdùn Àlàbí ikú dàpọ̀ mọ́ yàwá o, àrùn dàpọ̀ mọ́ yàwá. Mo fi sọ pé Alao Mọ̀láìka lẹ́ni Ọlọ́run rán tí mo fi dé ìlú òyìnbó, ìlú Dubai mo kọ́ fi ṣàkọ́kọ́, South Africa sọ̀nsálẹ̀ kejì ń o, Egypt ní Cairo sọ̀nsálẹ̀ kẹta. Mo tún ti dà láàyè nínú olórí ẹ̀wẹ̀ yìí mọ́ta lẹ́nu mi. Àjọ wà, àjọ tẹ̀ Aláàjì Sulemana àjọ lè dájọ́ lẹ́nu àti Pasuma àti agboolé Fújì lọ́dọ̀ tí wọ́n.
Sí wàhálà. Àwọn èèyàn ní Màláìka máa ń snob àwọn èèyàn, wọ́n máa ń snob, ṣé lóòótọ́ ni?
Snob tẹ̀ ìsúnmọ́ ni o làmọ̀ sí ẹni. Ẹ̀yin èèyàn mi, ìsúnmọ́ ni dáadáa làmọ̀ sí ẹni, torí pé mo súnmọ́ Sulemana o, mo mọ irú èèyàn tí mo aláìka yìí jẹ́. Èèyàn rere ní Sulemana o, kò kí ń fojú pààyàn rẹ o, kò kí ń ṣe bákan bákan sí i. Ẹni tó bá rí Tajudeen Àlàbí afúnimọ̀ fìsì rẹ̀ ń sáré kíkú mọ́ pamọ́ ibà.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. Ẹ ti dárúkọ àwọn olórin fújì méjì tí ẹjọ́ sí papọ̀ dáadáa. Àtọ̀ sáwọn yẹn, ìjọ tẹ̀lé àpò ìfúnra nìyẹn àti Saheed Òṣùpá tí ẹ tẹ̀lé sí pọ̀ lórí yẹn gangan ni.
Alhaji Òṣùpá Saheed, Bàbá Akimu, sẹ́rí fújì sọ fún mi pé iléeṣẹ́ fújì lọ́wọ́ yìí ṣoṣo wa àti Alhaji Saheed Òṣùpá tó dáa ní wọn, àwọn náà wọ́n fẹ́ èèyàn láti lọ síwájú. Ẹ bá rí ẹ̀rí báwọn tó jẹ́ tiwọn náà, ẹ̀mí yìí náà jọ wà ní ṣùgbọ́n iléeṣẹ́ fújì sí àná lọ́wọ́lọ́wọ́ yìí. Nígbà kan ní wàhálà, ẹ rí pé ẹ bá wò sí, ẹ rí pé kò sí jà mọ́. Sí gbogbo wa àjọ ń ṣe àjọ wà tó dáa. Ẹni tó bá fẹ́ ba fújì jẹ́ sí àwọn Saheed Òṣùpá, Malaika, Pasuma, àwọn kan tuntun dá ẹgbẹ́ kan lọ́jọ́ pé wọn àti ẹ̀ka kí ìjà wáyé mọ́ rárá. Ẹ tó fẹ́ jà ń sìn, ó ní òfin tó máa fi ṣe kí ni.
Ọ̀rọ̀ ẹ ṣé.